One, two, three, go.
Èrò tí rò jẹ́jẹ́.
Òjé.
Ẹ bá mi sọ fún ìyá mi.
Òjé.
Ẹ sọ fún Pọ́lì, the strongest shall live.
Ẹni tí ṣọ̀gùn bá tójú ẹ̀ ya igi lóko, tó bá gbọ́n dúdú àrà, á sápamọ́ ni.
Ẹsẹ̀ ni màá bá kúbà dọ̀rú ẹ̀ wò láti bí dókè òkun onítọ̀hún abẹ́.
Wọ́n ẹ bá mi sọ fún Kúbà wípé sẹ́ kàkà kíkì ni òun ṣàkẹ́kọ̀ọ́ ẹkùn oníkàlùkù àyà ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tá a ṣe gbogbo findings wọn Stella, a rí pé àwọn méjèèjì yìí, àwọn ni wọ́n special sí ẹ jù. A rẹ̀ láti mú wọn kúrò lọ́nà.
Ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀.
Kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me Star Girl. Ẹ bá mi wá jìtà, ẹ filẹ̀ fọmọ tó sàbí.
Tí mo fi gbọ́ ariwo yìí tí mo fi débí, tó fi wá bẹ́ẹ̀ tó lòun lóyún, tó ní ìwọ ò lè gbóyún, tó ní ẹlẹ́ẹ̀kẹrin tóun fẹ́ ṣẹlẹ̀ lé, tó ní ṣùgbọ́n nìkan lòun fẹ́ ní ayé pé mi ò gbọ́ nǹkan ní gbogbo ẹ̀. Àṣàbí kò sẹ́ni tí ò mọ̀ ládùúgbò yìí, irin oṣù kọ́wọ́ ẹ̀, ọkùnrin tó wá gbé láàárọ̀ kọ́ ló máa gbé lálẹ́.
Olórí burúkú ayé àtọ̀run mà níyà lálẹ́dẹ̀ yìí o.
Ìwọ kò gbádìí oko yìí, ó ti jẹ́ pé ìyàwó tèmi nìkan, ìyàwó tèmi nìkan ló máa ń gbé gbogbo gbèsè ayé ẹ̀ tó ọ̀rọ̀ obìnrin mi tó máa ń gbé.
Sórí ìwọ̀sọ̀rọ̀ mọ́ òun ni pé ojú méjì ọ̀gbọ́n rí ọmọ èkó ẹsẹ̀ wọn.
Ẹgbẹ́ lè lajà ta ló wà bẹ́ẹ̀ yẹn?
Ó mọ̀ wọn láti fi kọ́ mọ̀ ń gbọ́ yìí.
Èmi ni.
Dẹ́ẹ̀dẹ̀ mu júìsì, dẹ́ẹ̀dẹ̀ mu júìsì.
Jọ, àwọn boys kan sáré kọjá níbi nísìn, ṣé o bá mi rí wọn? Sorry, officer, did you see anybody?
No, sir.
Oh, anybody? Mo ti mọ̀ pé sáwọn boys ẹ bá ti sáwọ́ gétò yìí, wọ́n máa kúrò ní. But this time around, a ní láti mú ọ. Ṣùgbọ́n o ti lè lè. Let's go, move it.
Trinity Boys Entertainment, Ìgárá Ọlọ́ṣà. Gbéra rọrọ̀ ìgárá, oníyàlé mi o. Alọ́kó ló ń kígbe ìgárá, kọ́ máa wọlé mi o. Gbéra rọrọ̀ ìgárá, oníyàlé mi o. Alọ́kó ló ń kígbe ìgárá, kọ́ máa wọlé mi o. Tell me, brother, something wey we got to do. Situation getting worse, what to do? Ó lè yapa lọ́tún ló sì, what to do? Tọ́ba dá ẹ lọ́nà, brother, wá sunkún. Àwọn ọ̀dọ́ wa ló máa padà jálè o. Lọ́sàn-án lóru wọ́n máa gbébọn ká ẹ mọ́lé o. Àfi kọ́lọ̀ wọn bá wá gbà wálẹ̀ o. Lọ́wọ́ àwọn agbébọn ká ní mọ́lé o. Lọ́wọ́ àwọn ìgárá ọlọ́ṣà o. Alọ́nilọ́wọ́ gbà ó lè o. Àfi kọ́lọ̀ wọn wá ṣàánú wa o. Gbéra rọ̀rọ̀ ìgárá, oníyàlé mi o. Alọ́kọ́ ló ń kígbe ìgárá, kọ́ máa wọlé mi o. Gbéra rọ̀rọ̀ ìgárá, oníyàlé mi o. Alọ́kọ́ ló ń kígbe ìgárá, kọ́ máa wọlé mi o. Ẹlàkẹ́ ìyẹn ń ṣe bólà, FM ìyẹn ń gọ̀kadà, BJ ìyẹn ń gọ̀kadà, Ṣìgò ìyẹn ń ṣe dumping, Tìlábà ìyẹn ní tíṣà, Látìfù ìyẹn fi fúláwà, Ṣàdíyà kiri làkàṣẹ́rà, àìsàfìṣẹ́ màmá gbà wá, ṣekúṣẹyẹ làwọn ọ̀gá rà, dúdú lọ́sàn pupa lóru ká ṣọ́ra, ẹ wá wọlé.
Money! Money! 50 billion in my account.
Owó ti dé.
Guys.
Ti lọ ṣe díẹ̀.
2 million. Owó mọ́sálásí.
Ṣé bí iye tẹ́ ẹ sọ fún mi pé ẹ fẹ́ nìyẹn?
Tẹ́lẹ̀ fẹ́ dá sí tọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Subhanallah. 2 million.
Ẹ gbà mí, ẹ jẹ́ túbọ̀ ná. Àbí?
Kò sẹ́ni kankan ta. Kò sẹ́ni kankan ta. Mo gbé. Ah! Kọ́mọ̀ sí pé àwọn alágbèédá wọn wá gbá yín ní wọ́n wá gbá yín ní dọ́gba gbowó lọ́wọ́ yín.
Alágbèédá.
Ọ̀dà
Tó bá jẹ́ alágbèédá ni, àfà.
Ọlọ́run.
Owó olówó, owó ògùn ológun.
Ṣé bí ẹ dá àwọn ọmọ ìjọ mi mọ̀ dáadáa?
Mo dá wọn mọ̀, mi ò dá gbogbo wọn mọ̀ tán pátápátá. Owó ògùn ológun. Àfi kọ́ ló ń gbà ni. Owó ògùn ológun. Àfà nọ́mà lọkùnrin afá yí o.
Tó bá ṣe pé àwọn alágbèédá ni, Ọlọ́run ó mú.
Àfi kọ́ ló ń mú ni.
Tó bá wá ṣe pé nínú àwọn ọmọ ìjọ mi náà ni, Ọlọ́run ó mú.
Bàbá, 2 million. Àfi kọ́ ló ń mú ni o. 2 million owó ògùn ológun. Fún lè jọ́sìn Ọlọ́run. Àfi kọ́ ló ń yá mú ni. Àfi kọ́.
Ọlọ́run ọba Allah, ọba tí gbogbo ohun tí ń bẹ ní ayé àti sánmọ̀ ń bẹ ní kápá rẹ̀, kẹ́nìkan sì wò sùnsùn kó lọ́ọ́ gba owó òbítíbitì owó 2 million tá a ní ká fi tún mọ́ṣáláṣí ṣe, ká fi tún lé ọ̀wọ́ Ọlọ́run ọba ṣe, kẹ́nìkan sì lọ́ọ́ fowó kọ ọ̀wọ́ Ọlọ́run lọ́ọ́ gba owó ọ̀hún. Ah, Ọlọ́run, àwọn òróǹtọ̀ wọn àmọ́ ọmọ o, àwa fẹ́ kọ́ ọmọ nìkan, mo fẹ́ kó o tú àṣírí rẹ̀. Onílòdìjẹ́ ta tí mo ti wà lórí àdúrà lórí ọ̀rọ̀ náà, wá bá mi tú àṣírí ọ̀rọ̀ ọ̀hún ká mò ń tọ̀hún báyìí kí gbogbo ayé ọmọ Ọlọ́run. Ah, èso ọba alábòsí o, wá tú àṣírí ń tọ̀hún. Wala la ilaha illallah. Wala la ilaha illallah. Wala la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. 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 La ilaha.
Àwa ni wọ́n bẹ lọ́hùn fún ló ṣe láìláì lára torí tiwa. Kò yí ẹni àwọn ṣe ń tán bẹ́lẹ̀ òkú fún tí wọ́n mọ ikú ni wá tí kò gbúdọ̀ pa. Ibi tó jókòó sí ó ti jìnnà sọ́lọ́run jù, tí ká kún ràn ẹ́ lọ́wọ́ ká gbé lọ síbi tọ́lọ́run wà, so wà lè fẹjọ́ wa sùn dáadáa, which means you are dead.
Ọ̀dà ẹ̀dú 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 ẹ̀dú, ẹ mọ̀ tí yìnbọn o, n ò pé bẹ́ẹ̀ kọ́ o. Tí Ọlọ́run bá fi ikú mi sí i lọ́wọ́, torí pé ewé kan ò ní jábọ́ lórí igi láì nímọ̀ Ọlọ́run ọba nínú. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Nǹkan kan ò ní ṣe, ìkíní kan ò ní dún láì ṣe kó nímọ̀ Ọlọ́run ọba nínú. Tó bá ṣe pé ọwọ́ yín ni ikú mi ó ti wá lóòótọ́ lórí òdodo tí mo wà yìí, ìyẹn mo ṣe tán, Alhamdulillah. Ṣùgbọ́n kẹ́ ẹ tó yìnbọn, mo fẹ́ kí n rí ojú ẹ̀yin tí ọ̀ràn mi ń ṣe ọ̀. Ẹ jẹ́ n rojú yín.
O fẹ́ rojú wa? Ok, ojú wa rèé.
Alhaji, Alhaji, ẹ láwọn àlejò ń sàlẹ̀ ní Alhaji.
Àwọn àlejò?
Bẹ́ẹ̀ni, mo wá ní kí n wá béèrè pé ṣé kán máa bọ̀ lókè ni àbí kán wà nísàlẹ̀.
Ní wọ́n máa bọ̀ lókè. Ní wọ́n máa bọ̀ lókè. Ah! Allahu Akbar. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi ilé lọ́hùn fi hàn mí yìí. Allahu Akbar, Allahu Akbar. Ah! Ẹ àṣírí yín ti tú báyìí. Ọlọ́run dúpẹ́ o, Alhamdulillah. Bó o ṣe wá tú àṣírí wọn yìí, wá bá mi fà wọ́n lé àwọn tí ó mú wọn, tí ó mú wọn lọ́wọ́. Wọ́n pọ̀, irú wọn pọ̀ ní Ìsìlámù tí wọ́n ń fẹ̀sìn Ọlọ́run ọba bojú tó sì ṣe pé ní irọ́ wọn ń pa. Gbogbo wọn tí wọ́n bá kù ní Ìsìlámù, Ọlọ́run bá mi yẹ̀yẹ́ wọn, bá ń gbàgbára lọ́wọ́ wọn. Ìwọ̀n tó láti mú yín o, Ọlọ́run Allah náà ni ó mú yín. Ọlọ́run wàá bá mi fà yín lé àwọn tí ó jẹ yín yà, tí ó gbà ń tẹ́ gbà yín, tí ó gbà lọ́wọ́ yín, tí ó mú yín kúrò lékè pẹ̀ tẹ́ ẹ̀ bá ní yí padà. Mọ́kẹ́ yí padà ló máa pé yín.
Ìgara ọlọ́ṣà gbéra rọ̀rọ̀ ìgara kò níyàlé mi o. Alọ́kó ló ń kígbe ìgara kọ́ má wọlé mi o. Gbéra rọ̀rọ̀ ìgara kò níyàlé mi o. Alọ́kó ló ń kígbe ìgara kọ́ má wọlé mi o. Tell me, brother, something wey we got to do. Situation getting worse, what to do?
Àbúrà. Ọmọ àtijọ́ oúnjẹ ìtọ́kẹ̀.
Amarya ɗan Kano.
Ṣé o enjoy ni?
Àtẹ púpọ̀ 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 kẹ́ Yorùbá àti.
O ò more rárá, o ò more. Oúnjẹ tèmi tún láta nígbà tí mo ṣe é lóore tán, ẹbí ọkọ. Ó ń bọ̀.
Kwele. Ayi.
Abu. Abu. Abu Abu.
Àti ɗan Kano uku ìtọ́jú mi na tare olóò.
Ó kù tọ́jú ẹ̀.
Èmi àmú ilé yìí.
Kò ṣe lóògùn kan mi ò lè fún ẹ. Èèyàn kì í jẹ lékè mo yó. Lẹ́yìn gbogbo tí mo ti fún ẹ ní gbogbo oúnjẹ gbogbo ẹ̀ tó ti jẹun sí mi lọ́rùn tán. Ó kì í gbowó iṣẹ́ ẹ̀ ni. Àbúrò rí mo ṣe bu drinks nínú kọ́ọ̀pù sí. Ó lè disappear. How come?
Èmi àti pìtìpìtì ah ó tutù láka alẹ́ kuma ɗin kuma da zaki.
Ìwọ ló mú. Báwo ló di babaláwo? Báwo ló di ṣínà bẹ́ẹ̀ lọ́wọ́ ọdún? Ó tún pẹ́nu láṣà.
Ọ̀rẹ́.
Àbú àbú.
Ó ga ọ̀fàjì yìí pọ̀. 50-50 no shitting. Ọ̀rọ̀ wà pẹ̀lú àwọn tiwa nulẹ̀, ìwọ wà pẹ̀lú àbókí ẹ̀, ó ga. Ó sọ fún wa pé Kánò ló ń lọ.
Ọmọ kan tó wọ́n dà mí. Ọmọ àtàbókì yìí kò tiẹ̀ yé mi mọ́ rárá. Ó dà pé kí ni àbókì yìí ti gbaṣẹ́ mi lẹ́yìn bàtà tó bá wa ṣe. Àṣà tó wà lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ rárá o. Ilé kúrò lórí na serious matter. I mean, na serious matter. Mo bu yogurt sínú kọ́pù báyìí. Ẹ èmi ni mo bu àbú ló mú o láì dẹ̀gbẹ̀ kọ́ọ̀pù sẹ́nu rárá.
Ẹ̀hẹ́n, ó bù ú sínú cup fún un, ó ní pé kó mú, ó dẹ̀ gbé, ó dẹ̀ mú. Kí ni wọ́n dáwọ́ dá ń bẹ̀? Àbí?
So nǹkan tó ń jẹ́ kó yé gbogbo wa ni pé Àbú ó fi magical power abracadabra tí yóò bá pè ní tó fi mu yogurt yìí láì gbé kọ́ọ̀pù sẹ́nu. Ẹ̀ ò gẹ̀ẹ́tì ẹ̀ gangan gangan ni.
Ọ̀ má dá Níkẹ́ lóhùn, Níkẹ́ máa ń múlẹ̀ gan.
Èmi ni mo mú gbẹ̀lẹ̀. Èmi ni gbẹ́ yẹn o. Èmi ni gbẹ́ tí mo máa ń múlẹ̀ yẹn o. Ókè Àbú, jọ ń torí Ọlọ́run. Àwọn bíbí ti ń pè mí lónírọ́. Wọ́n jẹ́ kó pè mí lónírọ́. Jọ ò dẹ̀ jẹ́ kó tún ṣe bóyá ṣe lẹ́ẹ̀kan yẹn.
Tí wọ́n ti a ṣe tá tẹ̀lé mi lọ Kano, màtí Kano.
Ọ̀rọ̀ fífẹ́ kọ́ ló wà nílẹ̀ yìí Àbú, ọ̀rọ̀ fífẹ́ kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kó fẹ́ tẹ̀lé lọ Kánò kọ́ lélẹ̀ yìí. Ẹ má yẹ káwọn ọ̀rẹ́ mi pè mí lónírọ́. Ogún sọ fún mi pé máa múlẹ̀.
Tí wọ́n bá ti ṣe tán àti lọ Kano, èmi á mú púpọ̀ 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 torí á tutù lọ Kano. Ayi.
Àbú òdẹ̀jọ́ ilé ò ṣeré, òdẹ̀jọ́ kó bá mi ṣe kó kàn ṣe bóyá ṣe yẹn ti tán.
Ya zuba kaɗan kuma in sha.
Ẹ máa wo, máa wo, máa wo, ní mò ń parọ́ lémi múlẹ̀ o. Ẹ máa wo. Tó mọ̀ ní ṣọ́tọ̀, mo wí fún yín, mo wí fún yín. Ṣé wàá rí wípé èèyàn ò ṣe fojú di rárá rárá? Bẹ́ẹ̀ ni mo múlẹ̀, ẹni mo kó gbẹ̀lẹ̀ bí ẹ ti ní ìyá mi, ní wàhálà ṣe fẹ́ rí.
Ẹ̀yin àti èyí kàkà. Gbogbo yín kẹtìpẹ́tì alẹ́ kó wa náà gé àwọn dukan kuwa. A garin mu, a Kano, ayi. Ako aje ako Osun, ako Ebere, ako Iyemẹja. Muna da magani ako abu. Ka iya kun sani. Nan karami ne, kekele kele. Allah na gaya muku gaskiya.
Kébì náà tẹ máa ṣe báyìí.
Ó sọ fún mi pé mo gbà ó sọ pé màá rí alert.
Má pọ̀jù náà. Mo sọ pé very early lọ́la, máa transfer ẹ̀ sílẹ̀.
Bó ṣe jẹ́ importer and exporter, ọjẹ́ ò ní fìgbà kankan wọ mi láéláé. Ọwọ́ ayé ò ní ká ẹ. Ó ṣe gan tẹ̀, thank you so much.
But, má bàa bàbá mi sọ fún mi. Àjà tó wà lójú méjì. Àjà tó bá lójú méjì ó di kí ni?
Àwọn ti di
ìdá.
Ọ̀rẹ́ àwọn yẹ kó mọ̀ pé wọ́n nìkan náà ni.
Ẹ̀yin guys.
Ẹ baby, àti fẹ́ máa lọ sí. Ṣé o get máa pẹ̀ lórí fóònù?
Ní sùúrù, mo ti sọ fún ẹ pé tó bá ti fẹ́ tún àwọn.
Ọtún náà ṣe pé jù. Wetin be your own, abeg?
Hey guys, Elande, orí nǹkan tó ṣẹlẹ̀ nínú lẹ́ẹ̀kan yẹn ni. As in, owó bá àkókò yẹn bó ṣe ń pidán. Tó ń padà lọ́tún, tó ń padà lọ́sìn. Sórí kò ń ṣe dán tó ń pa ẹ̀ gangan ló ń jọ mi lójú, tó máa ṣe pé bó ṣe ń pa ẹ̀ gangan, èmi ti ń fi éjì kún ẹ̀ ta. Mo ti ń wo pé tírú mọ́lá yẹn tó bá wà láàrin wa, tó wà lẹ́yìn wa, tó ń tì wá lẹ́yìn, because àìnẹ́ni lẹ́yìn ló jẹ́ kí àwọn tìlápíà pẹ̀lú bíje kú. Èmi pé tó bá wà láàrin wa, tó bá sọ pé ká máa lọ pé kò sí nǹkan kan, tó bá ń ṣiṣẹ́ fún wa, mo rò pé iṣẹ́ wa tún máa plumb jù báyìí lọ.
Ṣé èmi àti ẹ a máa ń tìkà láì gan? Nǹkan tó ń ro yẹn, nǹkan tí mi gangan ń rò nìyẹn. Àìlóògùn wa, àìlájẹsára wa, òun ló yẹ kí gbogbo àwọn boys wa kan jẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń bá fún mi sí ni pé báwo la ẹ fẹ́ mú bàbá àbòkí mọ́ra gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ wa táwọn Gẹ̀ẹ́sì yóò ní mọ̀.
But ẹ̀yin guys, gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀kan kò tiẹ̀ yé mi. Àti pé iṣẹ́ mọ̀ pé ìta lèmi wà pẹ̀lú mi dé, so kò fi taratara yé mi, bóyá kẹ́ explain fún mi.
Àmọ́ ọ̀rẹ́ wàá tó mọ̀ ẹni tó gbé ọkọ̀ àbá ni.
Àbókíbókì.
Tí mo kọ́ bá sí
Àbókíbókì. Àbókí tó fẹ́ máa jẹ iṣu ọ̀rẹ́ mi.
Jẹ́sù ta ẹgbẹ́ ológun burúkú yìí.
Chai chai bobo.
Mọ́lá Audu. Mọ́lá Audu. Chai chai bọ̀bọ̀.
Ọ̀gá na. Chai chai bobo.
Chai chai bọ̀bọ̀.
Chai chai bobo.
Afa.
Na gaishe ka ai dai oga.
Ó ní iṣẹ́ kan tá a fẹ́ gbé fún ẹ, o ti get. Àwọn bàtà kan wà tó yẹ pé a fẹ́ jẹ́ kó bá wa tún ṣe, tó yẹ pé tá a bá gbé fún ẹ láàrin oṣù kan, wàá sì máa jẹun lọ, tó ò ní ṣiṣẹ́ mọ́. Tá a bá fẹ́ wá rí ẹ, báwo la ṣe máa get ẹ?
Gate.
Ní kuma báwo la ṣe máa rí ẹ? Báwo la ṣe máa rí ẹ?
Okay, ai oga kai wannan din is very small small. In ka san wurin Alhaji Tawa kuma a Sarumi? Alhaji Tawa ya Alhaji kai in ka je wurin kuma ka ce Abu ɗan Kano, ni ɗan Kano, chai chai bubu.
Wọ́n máa mọ̀ pé wọ́n ní tábà gbé báyìí. Chai chai bobo. Chai chai bobo.
Tell me brother something wey we got to do. Situation get it worse, what to do? Ó lè yapa lọ́tún lọ́sí, what to do? Tọ́ba dá ẹ lọ́nà, brother, wá sunkún. Àwọn ọ̀dọ́ wa ló máa padà jálè o. Lọ́sàn-án lóru wọ́n máa gbébọn ká ẹ mọ́lé o. Àfi kọ́lọ̀ wọn bá wá gbà wálẹ̀ o. Lọ́wọ́ àwọn agbébọn ká ní mọ́lé o. Lọ́wọ́ àwọn ìgárá ọlọ́ṣà o. Alọ́nilọ́wọ́ gbà ó lè o.
Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé.
Àfi kọ́lọ̀ wọn wá ṣàánú wa o.
Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọṣẹ́.
Gbéra rọ̀rọ̀ ìgárá oníyàlé mi o.
Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọṣẹ́. Lẹ́yìn ẹ gbà pé àgọ́ wà ní ìlú Kano. Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Ó ti ṣe òrìṣà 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 aláyé. Lẹ́yìn ẹ gbà pé àkó àgùn ní Kano, ní Sokoto, ní Nasarawa, ní Kwai, ẹ mọ̀ pé agbára tí a mú ajé tí a mú iye mẹ́jẹ duka za ku sani yau. Ai lẹ́ni ẹ máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ wà. Lẹ́ni ẹ mọ̀ pé ẹ ní agbára àfún ní apálápọ̀ agbára.
Abu ló kó fún alágbára agbára gidi. Wọ́n kàn ń pa wá ni, wọ́n ti pa mẹ́rin nínú wa, àwa mẹ́ta ìlà kù. Wọ́n kàn ń pa wá bí ẹdìyẹ ni, ó ti sú wa. Jọ fún alágbára ká bá tiẹ̀ kú mọ́ rárá, àfẹ́ kú mọ́, ká máa jayé lọ.
Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọ ọmọ ṣẹ́.
Àbú,
Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọ ṣẹ́.
mo fẹ́ kó bá wa fi oògùn disappear and reappear sí.
Apia disappear and akua za ku yi jasa male aka wai tai cikin gidanku kenan.
That's good. Nice concept.
Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Nísìnyí máa fún yín ní agùn tukuna. Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Ìwọ mú àwa tiẹ̀ wá. Lẹ́ni ẹ mọ̀ pé oògùn wa. Àgùn lọ́wọ́ Abu ɗan Kano ba ṣàìṣàì bọ̀bọ̀. Kai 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 ṣàìṣàì bọ̀bọ̀. Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọ wa ṣẹ́. Ó ti ṣe òrìṣà òrìṣà ọmọ ṣẹ́. Ó ti ṣe òrìṣà òrìṣà aláyé. Ẹni ẹ máa mọ̀ pé àkó agbára Wa ko agun lọ́wọ́ Abudan Kano. Lẹ́ni egwa. Kai. Lẹ́ni egwa. Lẹ́ni egwa. Kai. Allah. Lẹ́ni ewo wọ̀ pé akó agbára. Allah. Akó Ọlọ́run àwọn irúnmọlẹ̀ kun san shi. Za ku sani yau. Akó ogun. Ẹ mọ̀ pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ. Allah kuwa. Allah ba mu sa'a. Ó ti ṣe òrìṣà, òrìṣà, òrìṣà aláyé. Ó ti ṣe òrìṣà, òrìṣà, òrìṣà aláyé. Yau za ku sani. Lẹ́ni rẹ̀ egwa. Lẹ́ni kai. Ó ti ṣe òrìṣà, òrìṣà ọmọ ma ṣe. Ẹ wá tí ó tẹ̀lé mi kọ́ ẹ̀. Za na ce sikapo mu janja. Za ku ce oloro àwọn irúnmọlẹ̀. Ina ce sikapo mu janja, za ku ce oloro àwọn irúnmọlẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ó ti ṣe òrìṣà, òrìṣà ọmọ ṣe. Sikapo mi janja.
Ọlọ́run àwọn irúnmọlẹ̀.
Kai. Sikapo mi janja.
Ọlọ́run àwọn irúnmọlẹ̀.
Sikapo mi janja.
Ọlọ́run àwọn irúnmọlẹ̀.
Lẹ́ẹ̀kọ́ egwu emu. Tó bá fún yín ní àwọn tẹ̀ kó yín ní àwọn tẹ̀ káyì. Yóò kà ní wọlé. Kó yín ní ẹ̀yìn oyin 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 ẹ̀yìn. Ẹ wọ́n mọ̀ pé lẹ́yìn ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ó yá, ẹ kú èsì pàdà. Lẹ́yìn ẹ gbà pé àpò oògùn lọ́wọ́ Abudan Kano. Èyí ará Galatia ẹ̀ ní ìrònú. Ó ti ṣe òrìṣà, òrìṣà aláyé.
Ó dà pé oorun fẹ́ máa kùn mí.
Àti pé ó dà pé ara tèmi gan ṣe bákan bákan. Ẹsẹ̀ tèmi gan ń gbọ̀n.
Agun àti ṣiṣẹ́ agun agun. Lẹ́yìn ẹ mọ̀ pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àpọ̀lọ. Agun àti ṣiṣẹ́. Agun àti ṣiṣẹ́ lọ́bùrọ̀ bọ̀nkù. Káyọ̀ yìí ti gbàgbà.
Thank you for the well done job. Impulse, everybody.
Oya, move it, move it. Move it.
Ọ̀gá o. So ẹ jù báyìí lọ. Èmi tiẹ̀ rò pé àwọn kan tán tiẹ̀ pọ̀ tán tóbi ní mi mọ̀ pé you are just, tí bá wo age yín, you should be in your 30s. Ọ̀gá ọ̀, ẹ̀yin tẹ̀ pẹ̀lú ayé lọ́mọ Mọ́ríkàs. Orúkọ tó jẹ́ pé àwọn bàbá bàbá bàbá, àwọn ṣéwù ńláńlá, àwọn ṣéwù gidi, àwọn àfáà gidi. Orúkọ tó ń build for donkey years. Ẹ wá ń disguise under orúkọ yẹn, ẹ wá fi ń bo orúkọ yẹn jẹ́. Ṣé mọ̀ pé ìbínú Ọlọ́run lẹ fà yẹn? Ìbínú Ọlọ́run yẹn dẹ̀ ti dé bá yín sìn. Àwọn mo rò pé bó ṣe máa dé bá gbogbo àwọn tó ń bà lú ìjẹ́ náà nìyẹn. And you, ọmọ ọdún mélòó ni ẹ́?
26 lọ.
Imagine 26, 26 years old. Ṣo lọ school báyìí?
Ah, school kẹ̀, mi ò tẹ̀ lọ school rárá.
Ọ̀ báwo ló ṣe fẹ́ ní time? Ìgbà tó ń gbébọn tó ń jalè káàkiri, ó lè ní time. So how do you want to be a very good citizen? Torí gbogbo àwọn kíní tó yà sí gbogbo ara yìí. How do you want to be a good role model to others? O ti lọ jalè, you see the end of your life. This is the end because ìbínú Ọlọ́run ti dé bá yín already. And you, ìjọ tó ti wá bí tó ti ní òra kẹ̀kẹ́ náà pẹ́pẹ́ ní kan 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 950,000 kan tó kó ṣiṣẹ́ ọ̀kadà ìjọ yẹn ni mo ti suspect. You know, I have to set my mechanism in motion. Àwọn detective yẹn ti monitor movement ẹ̀ ever since then.
Wọ́n láàbù ó ga gan-an. Àti pé ọlọ́pàá ti ẹ̀yìn ẹ̀ ó dalẹ̀ gan-an o, Ọlọ́run.
Shut up! You still have the gut to talk, idiots.
Sir.
Yeah.
Really, sir.
Inspector Ayinde.
Really, sir. Ah, sir, this guy is giving me a lot of stress.
Stress.
Point of correction, orúkọ mi Ṣáàbù. Inspector Ayinde ni orúkọ mi. Ọmọ Ìjẹ̀bú-Òde ni mí. I'm from Ikenne. I'm a good detective. Now, ègé ní ọ̀rọ̀ ilé ayé. Mo fi ègé wọ̀nyí. Nítorí pé èmi ti ṣàwọ̀ ilé ayé, èmi náà ti fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Èmi ò lè fẹ́ kúkú tí Douglas kú. Bẹ́ẹ̀ ni ọ̀daràn yìí ẹ ṣe gbọ́n lé ọkọ. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá náà gbọ́n nílé àlè. Could you believe, sir? Wọ́n gbalé sínú agboolé ọmọ Mọ́ríkàs, ọmọ Mọ́ríkàs environment, the community society. Wọ́n fi bẹ̀yẹn fi bójú. And to unknown to our policemen, àwọn people ìtúgbalẹ̀ síta, they have a very comfortable house outside. But with the help of God and man, and due to my investigation, we fi discover bí tí wọ́n ń gbé nínú ìgboro yẹn. So I'm very grateful for your recommendation, sir. Thank you, sir.
Inspector Ayinde, I have to congratulate you. You have done a wonderful job. You have to be honored on this because you are a good role model and a very good police officer. Yeah, I'm sure your colleagues will be like, they will be jealous because you're gonna have a very rapid promotion. I can bet that. Because all these criminals, they killed a lot of police officers, you know. They killed the blacks and one other person. So we have to make sure we brought them to book. Hello, prepare case file.
All right, sir.
Charge them to court with immediate effect.
All right, sir. Thank you.
Yeah.
I'm sure to carry on, sir.
Go on.
Alọ́ni lọ́wọ́ gbà ó lè ó àfi kọ́ lọ́hùn wá.
Daddy.
Yes, dear.
Ọlámi ti wà nínú estate.
Oh.
Ká torí 10 minutes ní ó máa dé.
That's pretty good. Mo mọ̀ pé ọ̀nà ọ̀dọ́ wa yẹn, mi jẹ̀ lè sílé àná, gbọ́dọ̀ tètè máa lọ o.
Iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
Ó dà kó ti gbọ́ voice ẹ̀ bẹ́yẹn.
Rocky!
Oh.
Sorry. Sorry. It's okay. Tí mo tó máa ṣe é, má worry.
Sorry. My father, má ní sùúrù now. My lovely dad.
Mo ṣe ayé mi. Sọ̀rọ̀ ti kàn mí rìn.
Ètè obìnrin ni. Ṣàánú wa o, bẹ́ẹ̀rẹ̀ rọ̀rọ̀ ìgara, oníyàlé mi o. Alọ́kọ́ ló kígbe ìgara, kọ́ máa wọlé mi o. Bẹ́ẹ̀rẹ̀ rọ̀rọ̀ ìgara, oníyàlé mi o. Alọ́kọ́ ló kígbe ìgara, kọ́ máa wọlé mi o. Ẹlàkẹ́ ìyẹn ń ṣe bólà, FM ìyẹn ń gọ̀kadà, BJ ìyẹn ń gọ̀kadà, Ṣìkò ìyẹn ń ṣe dumping, Tìlábà ìyẹn ní tíṣà, Látìfù ìyẹn fi fúláwà, Ṣàdíyà kiri làkàṣẹ́rà, àìsàfìṣẹ́ màmá gbà wá, ṣekúṣẹyẹ làwọn ọ̀gá rà, dúdú lọ́sàn pupa lóru ká ṣọ́ra. Ẹ wá wọlé àjíbólé, ẹ wá wọlé àjíbólé. Bẹ́ẹ̀rẹ̀ rọ̀rọ̀